Kàn sí yín ní alẹ́ yìí ní báyìí tí aago 8:30 ti lù, àsìkò ti tó fún ètò Nurul Islam. Ẹ jẹ́ àjọgbọ́.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa Nurul Islam, ètò alálùbáríkà, ètò tó ń kọ́ni, ètò tó ń kọ́ni nípa ìdájọ́ ìlànà òdodo àlójú ọ̀nà tààrà tá a fi rí ìyọ́nú Ọlọ́run. Ẹ má gbàgbé apéyàmá ètò yìí kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Ṣé wọ́n ní adájọ́ má ṣe asọ̀rọ̀ má yẹ bírò ní bẹ́ẹ̀ tó bá sọnù wíwálà wàrú wọn. Níjẹjọ́ akéde lórí ètò a ní kẹ́ ẹ pàdé wa ní ọjọ́ Ẹtì àpè lọ́túnla níjọ́ náà. Fún àwọn ìdí kan àbí òmíì kò jẹ́ kí ó lè rí bí a ṣe fẹ́ mọ́. Sí ẹ̀dá máa ro nǹkan nígbà míì tó yẹ pé Ọlọ́run ọba ọ̀tọ̀ ni ntọ́lọ́run ọba tí yóò sì rò. Ṣe má bínú, ó wù wá láti rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ètò kan àbó mi ìní ò fún aláǹfààní láti jẹ́ kí ọmọ wáyé. Lágbára Ọlọ́run, aago 8:30 di 9 òun náà lẹ́sìn máa gbádùn wa ní gbogbo ọjọ́ òní, ọjọ́ àlàrúbá. Lálẹ́ tòní lágbára Ọlọ́run, a tún máa tẹ̀síwájú nípa àwọn ẹ̀kọ́, àwọn ìdájọ́ ètò ní ó ń ṣe pẹ̀lú ààwẹ̀ Ramadan. Ní pàtàkì jùlọ, Ọlọ́run pa á láṣẹ oníkágbáwẹ̀. Ànábì náà òun náà ṣe wá lójú ọ̀yìn lórí àwẹ̀ ní gbígbà. Àǹfààní wo ní ń bẹ níbi àwẹ̀ lè ta fẹ́ rí jẹ? Kí ni àwọn ẹ̀kọ́ èyí tó sì pé ó yẹ kẹ́nìkọ̀ọ̀kan wa ká ní lára? Àwọn ẹ̀kọ́ yáyì wo ló yẹ kó wà lára wa látàrí pé a fẹ́ gba àwẹ̀ náà? Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí ó tóbi ni. Ìdí ni tó fi jẹ́ pé bàbá wa bàbá àlùbáríkà àwọn ni wọ́n bá ní ṣe àlàyé ọ̀rọ̀ púpọ̀ lẹ́kùn-ún rẹ́rẹ́. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ètò náà, Ustadh wa Hiskil Hamza àwọn náà ń bẹ lórí ìkàlẹ̀ lórí tòní. Akínkàbọ̀ Ọlọ́run bá ní san yín lẹ́san olóore.
Jazakumullahu khair.
Bóyá gan lè ráyè sínú tẹ́ fi ń bọ̀, Ọlọ́run bá ní san yín lẹ́san rí o. Bàbá àlùbáríkà àwọn náà ń bẹ ní orí ìkàlẹ̀, àwọn ni wọ́n máa bá ní ṣe ètò tòní lágbára Ọlọ́run ọba.
Wọ́n sínú pẹ̀lú ẹlẹ́hà.
Ẹ má gbàgbé àkọ́rí ìdánilẹ́kọ̀ọ́ àǹfààní tí ń bẹ níbi àwẹ̀ àtàwọn ẹ̀kọ́ yáyì tó yẹ kó wà lára ẹnìkọ̀ọ̀kan wa tá a bá ń gba àwẹ̀ náà. Falyatafaddal Sheikh mashkura.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. A dá ọpẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala, ọba tí ó dá ẹ̀mí wa sí di Ramadana 1433 ìjírá yìí tó ṣe déédéé year 2012, tí ó sì ń ṣe gbígba àwẹ̀ náà nírọ̀rùn fún gbogbo àwa mùmìnì àti mùmìnà káàkiri àgbáńlá ayé, kí Ọlọ́run ọba kó má ṣe ní òpin Ramadana fún wa mọ́ láyé lọ́la la ilaha illallah.
Allahumma amin.
Ìdí èyí, à ń kí gbogbo onígbàgbọ́ òdodo, à ń kí gbogbo ẹlẹ́sìn Islam jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáńlá ayé lápapọ̀ kó àmójúbà Ramadana 1433 ìjìra. Ọba Olúwa wa yóò gbà ní ẹ̀sìn fún wa.
Àmín.
Ní àìsíyèméjì ń bẹ, ètò wa yìí Nurul Islam ìní ó ń wáyé ní àlárúbà alákọ̀ọ́kọ́ nínú Ramadana 1433 tá a wà, tí àlárúbà ẹ̀ní tó sì jẹ́ ọjọ́ kẹfà Ramadan, kí Ọlọ́run ọba aláàánú jùlọ Kí ó jẹ́ kí gbogbo wa ó ṣoríire láyé àti lọ́jọ́ gbèǹde àlìkìyámọ̀.
Àmín.
Àwọn àǹfààní tó wà nínú ààwẹ̀ ó pọ̀ rẹpẹtẹ. Ààwẹ̀ Ramadan ọ̀ranyàn ẹni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba wa lórí àwa mùmìnì àti mùmìnà tí a jẹ́ olùjúpájúsẹ̀lẹ̀ fún Ọlọ́run ọba kan ṣoṣo Allah tó ṣẹ̀dá gbogbo àgbáńlá ayé, tá a dẹ̀ ń tẹ̀lé ọba yìí bákan náà tá a tún ń tọ ojú òpó tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi sílẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Kọlọ̀njá pẹ̀lú ànábì wa àlìjáná onídẹ̀ra.
Allahumma amin.
Ńgbà tí ọ̀rọ̀ rí báyìí, àwẹ̀ Ramadan tí Ọlọ́run ọba ṣe ní ọ̀ranyàn lé wa lórí yìí, tó ṣe yí pé oríire wa ló gbà lérò pẹ̀lú rẹ̀, àti àwọn àwẹ̀ súnà tó jẹ́ àwẹ̀ àgbàgbọ́ rẹ̀ tó tún wà nínú Islam fáwa mùmìnì lẹ́yìn irú àwẹ̀ Ramadan tó jẹ́ ọ̀ranyàn ojúlówó pọ́nbélé yìí, àǹfààní tó pọ̀ rẹpẹtẹ ńlọ wà nínú àwọn àwẹ̀ gbígbà yìí fún ọmọ ẹ̀dá ènìyàn tó jẹ́ mùmìnì tó ń gba àwẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ọba ṣe ń fẹ́ àti bí Ànábì wa Muhammad sallallahu rí ń bẹ lára ẹ̀. Ọlọ́run ọba kò fẹ́ eléyìí fún àwa ọmọ ẹ̀dá ènìyàn tó dá ẹ̀mí tó mọ́ tónítóní kúrò níbi ẹ̀ṣẹ̀, kúrò níbi pálapàla àti àwọn èròkèrò ni Ọlọ́run ọba ń fẹ́ fún wa. Ẹ wá rí ààwẹ̀ mi máa gbà fún Ọlọ́run, ìkan nínú tí Ọlọ́run máa fi ń ṣe àfọ̀mọ́ ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo tí máa ń gba ààwẹ̀ ńlọ́jẹ́. Ẹ̀ẹ̀kejì ni pé odidi ààwẹ̀ tọ́lọ̀ ní ká máa gbà yìí, Ọlọ́run fi máa ń fọ odidi ara mùmìnì mọ́ tónítóní kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ àti àwọn àṣìṣe pẹ́pẹ̀pẹ́ téèyàn máa ń kó sí nínú nígbà míì. Ẹlẹ́ẹ̀kẹta nínú rẹ̀ ni pé Ọlọ́run máa ń fi àwẹ̀ gbígbà, ó máa ń fi ń ṣàfọ̀mọ́ ìwà àti ìṣe wa. Ó ń túmọ̀ sí pé àwẹ̀ ó máa ń fa àtúnṣe ìwà ọmọ ẹ̀dá ènìyàn tí wà yẹn tí ó fi jẹ́ ìwà pẹ̀lẹ́, ìwà tútù, ìwà rere tí yóò mọ̀ ní máa gba ẹ̀san rere ní ọ̀dọ̀ Ọlọ́run ọba bá a ṣe ń wù ú. Torí pé àwẹ̀ máa ń fi ìwà ọmọlúàbí kọ́ni téèyàn bá ń gbà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹrin, àwẹ̀ máa ń sọ̀yàn di olùbẹ̀rù Ọlọ́run téèyàn bá ń gbà fọlọ́run ọba, téèyàn dẹ̀ ń pé ìwọ̀ tó rọ̀ mọ́, èyí ó di olùbẹ̀rù Ọlọ́run, olùpayọ̀ Ọlọ́run ọba, tí èyí ó di ẹni tó súnmọ́ Ọlọ́run ọba pẹ́kípẹ́kí, tí Ọlọ́run náà ó sì súnmọ́ yàn pẹ́kípẹ́kí pẹ̀lú. Bákan náà, ẹlẹ́ẹ̀karùn-ún, àwẹ̀ ó máa ń mú yàn ní ojú àánú sọmọlàkejì, tí àánú ọmọlàkejì tí ó máa ṣèyàn téèyàn ó sì máa gbìyànjú láti sìkẹ́ ọmọlàkejì. Tí èèyàn bá jẹ́ ọ̀dájú tọkàn rẹ̀ le, ẹni kó máa gbà àwẹ̀ ọkàn rẹ̀ ọ̀rọ̀. Bákan náà yóò di ẹni tí ó ní ojú àánú tí ó dẹ̀ máa ṣe rere sáwọn èèyàn. Ẹ̀kẹfà ní pé ààwẹ̀ ó máa ń sọ etí ìgbọ́ wa di tí ó gbàfà fún àti máa gbọ́ wàásù àti ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ òjìṣẹ́ Ọlọ́run téèyàn bá ń gbà àwẹ̀. Ẹ̀yin náà wo inú Ramadana tá a wà ní ìsìn, ọ̀gọ̀rọ̀ ẹni tí ì gbọ́ wàásì tẹ́lẹ̀ ẹni ń gbọ́ wàásì, àwọn èèyàn ń lọ tafsir, Ramadan lecture, Ramadan program. Ẹ̀rí ẹlòmíì nítorí pọ́ wà ní Ramadan, ó dìídì lọ ra CD Quran tí dẹ̀ ń gbọ́ nígbà tí ó sì sínú àwẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ọ̀kan. Ẹlòmíì dìídì lọ ra CD àwọn wáàsí tí ń gbọ́ torí pé inú àwẹ̀ ló wà. Àwẹ̀ ó máa ń rọ etí ẹ̀dá sí àti máa gbọ́ wàásù rere, sí àti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ òjìṣẹ́ Ọlọ́run. Bí ṣe máa ń rọ ara ẹ̀dá láti máa lọ sáwọn àjókòó tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n bá ti ń ṣe wàásù. Ẹ wo ẹlòmíì tó ṣe pé láti sìn ẹ̀rí kọ̀ lọ bí wàásì kankan nínú Rọ̀mọ̀dánà tá a wà yìí. Wọ́n ní Alájí kínní ó fẹ́ ṣe wáàsí kan níbi báyìí, wọ́n ní Ṣéwù kínní ó fẹ́ ṣe wáàsí kan níbi báyìí, wọ́n ní Ustaṣu Lágbájá ó fẹ́ ṣe wáàsí kan níbi báyìí. À ń láti lọ ni tẹ́lòmíì ó lọ Ramadan lecture bíi mẹ́rin, bíi mẹ́jọ, bíi mẹ́wàá nínú Ramadan. Kí ló fà á? Àwẹ̀ ìní. Gbogbo ohun tí sì ń gbọ́ yìí yóò ṣe ní àǹfààní lókùrú gbàtọ́ ajá sí pé ẹ̀mí tọ́lọ́hún ní fi ń lọ sí àwọn wàásí àti àwọn lectures yìí.
Nínú àǹfààní tó ń bẹ níbi ká máa gbààwẹ̀ òní pé ó máa ń fa kéèyàn máa ṣe rere tọ́pọ̀ fún yàn nígbèsí ayé yàn, tí èèyàn wà lọ dé bá àwọn rere rẹpẹtẹ lálìkì àmì èèyàn níwájú Ọlọ́run ọba. Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ń sọ ní Súrátù Bákọ́rà àyà 184 wípé wa an tasumu khairul lakum in kuntum ta'lamun. Kẹ́yìn ẹ̀dá tẹ́ ẹ jẹ́ mùmínì, tẹ́ ẹ mà pọ́kànlèmí Ọlọ́run ọba, tẹ́ ẹ̀ ń sìn mí, kẹ́ ẹ máa gbààwẹ̀ ló lóore fún yín, ló pè yín tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀, torí àǹfààní tó wà fún yín látara àwẹ̀ tá a ní kẹ́ ẹ máa gbà, tẹ́ ẹ bá ń gbà á ọ̀pọ̀ rẹpẹtẹ fún yín láyé ń bí, ká tó wá sọ ní ọjọ́ ìgbéǹde àlìkìámà tẹ́tí wá gba ẹ̀san lórí rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba tá a ṣẹ̀dá yín. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹjọ, ààwẹ̀ yóò fi sùúrù àti ìní ìrọ̀jú kọ́yàn. Ẹ̀ǹtí èyí ní sùúrù tẹ́lẹ̀ tó bá wà nínú ààwẹ̀ yóò ní sùúrù, yóò látẹ̀mára, torí pé ẹnu pé ebi ń pa kò lè jẹun lọ́sàn-án, òǹgbẹ́ngbẹ́ kò lè mu lọ́sàn-án, tára rẹ̀ ti rọ kalẹ̀, torí pé ó lè jẹun lẹ́ẹ̀mẹ́fà ńgbà mí kílẹ̀ ò tó sú rájá pé sàárì tọ́jọ́ nìkan ní ó tún di ìgbà tó rùn bá wọ̀ tí ó sì nu. Èyí ó lè ní sùúrù, èyí ó lè máa ṣe jẹ́, èyí ó lè látà ìmára. Ẹni tó pa ibi mára yóò lè pa nǹkan míì náà mára. Àwẹ̀ máa ń sọ̀yàn do ní sùúrù ẹ̀rí, ó sì máa ń sọ̀yàn dẹni tó ṣe pé yóò ní àtẹ̀mára. Ààrẹ nìkan yóò ní sùúrù tí yóò látẹ̀mára, ẹni kó tíráì máa gbà àwẹ̀ súnà, yóò dẹni tí ó máa ní sùúrù, tí ó máa ní àtẹ̀mára díẹ̀díẹ̀. Bákan náà, àwẹ̀ ọmọ nfa téèyàn fi lè kó ẹ̀mí ara èèyàn ní ìjánu ẹ̀rí, torí pé inna nafsa la'amaratu bisu ní suratu Yusuf àyà 53, Ọlọ́run ní àdámọ́ ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ yìnyín ni pé ó máa ń fẹ́ ń pààyàn láṣẹ, ó máa ń fẹ́ ń pààyàn láṣẹ ntí ó jẹ́ ẹ̀ṣẹ̀, ntí ó jẹ́ burúkú tọ́lọ́run ọba tó jẹ́ ọba adẹ́dá ọ̀fẹ́. Ṣùgbọ́n mùmìnì, Ọlọ́run ó máa fún mùmìnì ní ìkápáni lórí ẹ̀mí ẹ̀ látara ìsúnmọ́ Ọlọ́run, látara ìmáa ṣèfẹ́ Ọlọ́run, látara ìmáa gbàwẹ̀. Ẹ̀mí mùmìnì ọba máa pa mùmìnì láṣẹ ntọ́ jẹ́ rere, ntọ́ jẹ́ dáadáa, ntọ́ jẹ́ ìtẹ̀lé tọlọ́run àti tòjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀mí mùmìnì ọba ní máa pa láṣẹ ntọ́ jẹ́ ẹ̀ṣẹ̀ tàbí ìyapa Ọlọ́run. Ìdí èyí, ìwọ tó bá fẹ́ kẹ́mi rẹ kọjá ẹ̀mí tó ṣe yí pé dáadáa ìní ọmọ ràn ọ́, dáadáa ìní ọmọ pa ọ́ láṣẹ rẹ̀, àwẹ̀ gbígbà ìní kò jẹ́ kó mọ̀ ọ́ la. Kì í sáwẹ̀ Ramadana nìkan, àwọn àwẹ̀ súnà tó wà lẹ́yìn àwẹ̀ Ramadana máa fi kọ́ra, yóò ṣe ọ́ láǹfààní, ọlẹ́sàn rẹ̀ tọ́pọ̀ nínú pẹ̀lú. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹwàá láàrin ni pé àwọn ibi tẹ́sù máa ń gbà tánàbí sọ ní inú ara wa tó ṣe pé majra dam, Ànábì sallallahu alaihi wasallam ó ní inú san tí ẹ̀jẹ̀ ń gbà náà ni èṣù máa ń rìn ní máa ń gbà. Ọlọ́run má jẹ́ kéṣù ò ní kápá ni lórí wa. So téèyàn bá ń gbààwẹ̀, ibi tí èṣù máa ń gbà nínú àgọ́ ara èèyàn, nínú san ara tí ẹ̀jẹ̀ máa ń gbà yẹn, yóò di tí ó fún pinpin mẹ́sù, tẹ́sù òfin ní máa rí ibẹ̀ gbà, tí yóò kó èṣù sínú kọ́lẹ̀ kọ́ má lágbára láti lè máa gba ibẹ̀ kọjá lára wa. Gbà tó bá sì lẹ́ tí ò lè gbà bẹ̀, ó ń túmọ̀ sí pé Ọlọ́run fún wa ní kápá ni lórí rẹ̀ nu. Kò sí ni ara wọ́n máa gbàfà fún tọlọ́run, ẹ̀mí wọ́n máa gbàfà fún tọlọ́run, ní tó sì jẹ́ rere tọ́lọ́run ọba fẹ́ ká máa ṣe ìní á máa ṣe báwọn, èyí ọba já sí oríire fún wa nílé ayé dé ọ̀dọ̀ ọba dẹ́dà tó ṣe yí pé ìní òbí wa lè rí bá a ṣe sílé ayé wa sí lọ́jọ́ gbèǹde àlìkìyàmà. Bákan náà, ní àwẹ̀ gbígbà ó máa ń múyàn rántí oore, ìdẹ̀kùn, ìdẹ̀ra tọ́lọ́run ọba ṣe fún yàn. Nípa kíni? Ebi ẹ ṣe nǹkan rere, àwọn èèyàn wọn á ní ebi òjòjò àgbà, òjòjò ọmọdé gan fúnra rẹ̀. Òǹgbẹ náà kìí ṣe nǹkan rere. Ọlọ́run ọba má fi òǹgbẹ má fi bá wa jà. Ìyẹn tó bá múyàn téèyàn bá máa ń jẹun yó every time, tó ṣe wípé yóò yó digbí ni, a tún mú nǹkan digbí ẹ̀rí, tó wá di pé ó wà nù àwẹ̀ tébi ń pa, tó róúnjẹ tó dánlẹ̀ tí ò lè jẹ, orí ń tó mú ńlẹ̀ ẹ̀rí kò lè mú, torí pé ó wà nù àwẹ̀, ó di táìmù kan kó tó ah orí ńlá mọ̀ lọ́lọ́run ṣe fún mi, tó ṣe pé táìmù tó wá fẹ́ jẹun mò ń jẹun, Ọlọ́run ọba ó ń pèsè fún mi. Ah, ebi ló ń pa mí, àwọn kan sì ni wọn ò máa róúnjẹ jẹ bí mo ṣe ń róúnjẹ jẹ, àwọn kan ni wọn ò máa rí nǹkan mímu mu bí mo ṣe máa rí nǹkan halali mu. Èyàn ò lè mọ orí, èyàn ò lè máa dúpẹ́. Ààwẹ̀ máa ń sọ̀yàn dẹni tí ó lè mọ orí Ọlọ́run látara wípé Ọlọ́run pèsè ìjẹ́ ẹ̀mú rọrùn fún wa. À ń róúnjẹ jẹ, ebi ọmọ pa wá káàkiri, á wà á tàtàrí èyàn rántí àwọn kan nínú ẹ̀dá tẹ́bi ń pa káàkiri ayé, tó ń gbẹ́ngbẹ́ káàkiri ayé, láti máa ṣàánú irú wọn. Eléyìí ó wá mú àlékún ní ìmáa fi ọpẹ́ fún Ọlọ́run ọba. Bákan náà, àwọn àfáà ní àwẹ̀ gbígbà ó máa ń pa ìwà gàrú, ìwà mótómótó, ọkàn gíga, ó máa ń pa kúò lára èèyàn. Tó bá ṣe yí pé ó wà nú ẹ̀jẹ̀ èèyàn, ó máa ń gbé kúò lára èèyàn, ó máa ń mú kúò nú ẹ̀jẹ̀ èèyàn, téèyàn ó fi máa lọ jẹ́, téèyàn ó fi máa nítẹríba, téèyàn ó fi máa hùwà pẹ̀lẹ́ pẹ̀lú ara ilé àti ara oko, pẹ̀lú ọkùnrin àti obìnrin, pẹ̀lú onílé àti àlejò. Bákan náà, àwọn àfáà jẹ́ ó yé wa yìí pé ààwẹ̀ gbígbà yìí ó máa ń fa àsopọ̀ láàrin àwọn mùmìnì, ó sì máa ń fa ìṣọ̀kan láàrin wọn, ẹ̀rí, ó sì máa ń fa kí wọ́n máa kójọ láàrin ara wọn. Káwọn náà wo bí mọ́sáàsì ṣe ń kún tẹ̀dí ní ìsìn, bí tẹ̀síìrì kọ̀ọ̀kan ṣe ń kún tẹ̀dí ní ìsìn. So à ń lọ lẹ́kṣọ̀ bí, à ń lọ lẹ́kṣọ̀ tọ̀, à ń lọ tẹ̀síìrì ní, à ń lọ tẹ̀síìrì tọ̀, kó tó àdọ́jọ́ ọ̀túnú àwẹ̀ gan tí gbogbo mùmìnì ó tún wá pàdé ní yídì gbáà, tá a máa yọ, tá a máa dì mára wa. Wọ́n máa ń fa àsopọ̀ láàrin àwa mùmìnì, ní àsopọ̀ ọ̀fẹ́ àti ayọ̀ àti ìdùnnú àtàlàáfíà láàrin ara wa sí ara wa. Bákan náà, àwẹ̀ gbígbà máa ń rọ̀yàn fún àti máa tẹ̀lé tọlọ́run àti tòjíṣẹ́ Ọlọ́run dáadáa. Bákan náà, Ànábì wa ní àṣìyàmù jóná, ó di ìsọ́ ni àwẹ̀ jẹ́ fún yàn láyé àti lálẹ́ kìámà. Lálẹ́ kìámà tọ́lọ́run fi ṣe sábàbí téèyàn ò fi ní wọná, tọ́rọ èèyàn ò fi lọ já sí àlìjánà. Ṣùgbọ́n ní tilé ayé, odi ìsọ́ni fún yàn tí yóò máa léèyàn kúrò nídìí ẹ̀ṣẹ̀, téèyàn ò fi ní máa kó sínú kòtò ẹ̀ṣẹ̀, téèyàn ò fi jẹ́ni tó ṣe wípé ntọ́lọ̀ ń yọ́nú sí ilẹ̀ yẹn ń ṣe ní gbogbo ìgbà. Ẹ wàá rí ní ṣókí àwọn ìṣe àti ẹ̀kọ́ díẹ̀ nípa ààwẹ̀ gbígbà, á rárá mẹ́nu bà á. Aláwẹ̀ gidi lọ́dọ̀ Ọlọ́run, aláwẹ̀ gidi nínú Islam, ẹlẹ́ni tó ṣe pé bó ṣe gbà àwẹ̀, gbogbo oríkèéríkèé ara rẹ̀ látòkè délẹ̀ náà ló bá gbà àwẹ̀ pẹ̀lú. Nípa yìí pé bí ó ṣe pé bí mánú ẹ̀rí tọ́pa òǹgbẹ mánú bẹ́ẹ̀ gẹ́lẹ́ iná ní gbogbo oríkèéríkèé ara rẹ̀ ẹni wọ́n kóraró, ẹni wọ́n sẹ́rí kù nídìí gbogbo ntọ́lọ́wọ́n ọba ọ̀fẹ́ tó jẹ́ ẹ̀ṣẹ̀ pátápátá yányán, débi wípé ahọ́n rẹ̀ ọgbà àwẹ̀ kò máa fi parọ́, kò máa fi ṣèké, kò máa fi ṣépè, ẹ̀rí, kò máa fi ṣẹ̀kẹ́ ìbú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà kò máa fi ṣòfófó, kò máa fi jẹ́rìí èké. Bákan náà, tí inú yìí gan náà lẹ́yìn tó já sí pé kò máa jẹun síbẹ̀ lọ́sàn, kò máa mú síbẹ̀ lọ́sàn, ọ̀pọ̀ ìbímọ́nú. Bẹ́ẹ̀ ni ó tún wá kó odidi nǹkan ọmọkùnrin rẹ̀ ró kúrò níbi kó mu dé ọ̀dọ̀ obìnrin rẹ̀ látìgbà tí fájírù ti là dìgbà tí òòrùn ọwọ́ tí sínú tí ó tò bá sì sobìnrin náà ni tó kóra rẹ̀ ró kúrò níbi kọ́kọ́ rẹ̀ ó dọ́dọ̀ rẹ̀ látìgbà tí fájírù bá ti là di ìgbà tí òòrùn ó ṣe kíni o tí ó wọ̀. Tọ̀ inú níta fi mọ̀ pé aláwẹ̀ ní ẹni yìí ni pé tí ó bá sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ rí, tí ó bá ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ rí. Ní tí ó bà láwẹ̀ jẹ́ kódà tó lè dá ẹ̀ṣẹ̀ sí lọ́rùn níwájú Ọlọ́run, kò ní bá wọn sọ, kò ní bá wọn ṣe tó bá jẹ́ iṣẹ́. Bákan náà, inú ẹ̀kọ́ tó rọ̀ mọ́ ààwẹ̀ ó ní pé ká má máa kánjú jẹ sàárì, ká fi sàárì jíjẹ lọ́ra. Irú àkókò yìí lápèjúwe, fájírù ńlá níbi 5:20, aago 5 ìdájí ọkọjọ́ 20 ìṣẹ́jú, ọpẹ́ aláwẹ̀ pin láti jẹ sàárì rẹ̀. Ó lè parí sí aago 5 tàbí aago 5 kọjá ìṣẹ́jú 10. Ọpẹ́ ọtítí parí sàárì rẹ̀.
Sí aago 5 ọkọjá ìṣẹ́jú 10, ká máa rí wípé ó kù ìṣẹ́jú 9 tàbí 10 ńlẹ̀ kí fájírù tí ó là tó ti parí sàárì rẹ̀ ní jíjẹ fọlọ́m. Torí pé èyí ni súnà. Wọn kò ti jẹ sàárì ẹ̀ látago 3:30, látago 4, bídíà lélẹ́yìn, ìyẹn ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Inú ẹ̀kọ́ tó tún rọ̀ mọ́ àwẹ̀ ni pé ká tètè máa sínú ní kété tá a bá ti rí i pé oòrùn ti wọlé báyìí, kò lè jáde padà mọ́. Ẹ̀rí àní pé ó ti wọlé lóòótọ́ ṣùgbọ́n òkun tí ì máa kùn, no, wọn ò pé kóòkùn máa kùn, kóòrùn wọlé kó má lè jáde padà. Tá a bá ti rí i tó dáa lójú, àkókò mọ́gìrìbì ti tó, ìsinu ti tónú tá a bá wà nínú ààwẹ̀ fọlọ́hún. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, aago 7 kọjá ìṣẹ́jú 5 òòrùn ti wọ̀ pátápátá yányán. Aago 7 kọjá ìṣẹ́jú 5 mọ́gìrìbì ó ti tó pátápátá yányán lákòókò tá a wà lọ́wọ́lọ́wọ́. Ìdí èyí, aago 7 kọjá ìṣẹ́jú 5 ó ti lè sínú lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọgbọ́n pípé ní mọ́sálásí ni o, tàbí ó wà níbi tó ti gbọ́ ìrun mọ́gìrìbì pípé fún Ọlọ́run. Àwọn kọ́ a sọ yìí pé ó dìgbà lẹ́ bá sú, à ń lọ sínú sí 7:30, bídíà ńlọjókòó tì, eléyìí ò sì dáa. Ìfẹ́ ẹnu kò síbi tí a lè fi jókòó sí nínú ṣẹ̀ríà Islam. Kábẹ́rù Ọlọ́run. Tá a bá fẹ́ sínú, wọ́n fẹ́ kọjá sí pé èso dàbínù ká fi sínú. Tá a bá rí ìkànnì àwọn èso tá a bá tún rí, ọ̀gẹ̀dẹ̀ ni o, òrombó ni o, àgbálùmọ̀ ni o, ápù ni o, máńgò ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àrí kankan ní èso, omi a lè fi sí ẹnu. Wọ́n sì fẹ́ ká ṣàdúà nígbà tí a bá fẹ́ sínú pẹ̀lú. Àwọn àdúà tó tọ́dọ̀ ànábì wa ó pọ̀, ó mọ yẹn sá tọrọ orí ayé àti tàlìkì àmọ́ kó o sì ṣe bísímìlá kó o tó ṣe kíni o, kó o tó sínú rẹ̀ fún ọba tó gba ààwẹ̀ fún. Níparí, inú ẹ̀kọ́ tọrọ máa wẹ̀ ni pé ká gbà nítorí Ọlọ́run, ká gbà á ní tìtorí tọlọ́run, ká sì ràn kan ẹ̀san rí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Inú ẹ̀kọ́ níparí ni pé àákún fún ìmáa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ dáadáa lọ́dọ̀ Ọlọ́run tá a bá wà nínú àwẹ̀, pàápàá ní Rọmọdánà láwa yìí, ká sì kún fún mímọ́ tìláwà Alukurani alápọ̀nlé, oṣù tí tìláwà kùránù alápọ̀nlé tó lájùlọ, tó lẹ́sàn-án rí, tó pọ̀ fún yàn níwájú Ọlọ́run ńlá wà yìí, ìyẹn ní oṣù Ramadan. Kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó dákun kí ó fún aláwọn asẹ́rí tó pọ̀ sí nínú Ramadan yìí, àwọn ìjọsìn tó pọ̀ kó fún wa sí nínú Ramadan yìí, kó sì gba gbogbo ìjọsìn wa àti iṣẹ́ rere wa lọ́wọ́ wa, kó fi sínú ìwé iṣẹ́ rere wa tá a lọ dé bá tẹ̀sán rí orí rẹ̀ tí ó pọ̀ rẹpẹtẹ, tá a máa dúpẹ́ ayọ̀ fọlọ́n lọ́jọ́ gbèǹde àlìkìyàmà lórí rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wasalaamun ala al-mursalin.
Alhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ ní ọ̀dọ̀ àwọn bàbá wa láì ṣe àní-àní àti kọ́ àwọn ẹ̀kọ́ tó pọ̀ ní pàtàkì jùlọ lórí ìdánilẹ́kọ̀ọ́ èyí tí wọ́n bá ní ṣe, àwọn àǹfààní èyí tí ń bẹ níbi Ramadan. Bákan náà, ẹ̀kọ́ nípa bá a ṣe gbààwẹ̀, èyí tó yẹ ká dìmú ọ́ jùlọ ni wípé wọ́n ní tá a bá gbààwẹ̀, àwọn oríkèéríkèé ara wa náà ká gbìyànjú ká rí wípé ó gbààwẹ̀. Fáǹfààní ẹni tí ẹ wà nílé tẹ́ bá fẹ́ dá sí ètò fún béèrè kan àbómi, ẹ̀rọ tẹ́ ẹ máa ń pè náà ni o 028711666, 028711666. Kó tó di pé ìpè yóò máa wọlé, ẹ̀dá kan Ustaz wa Hiskil, wọn yẹn fẹ́ kẹ́ fáwọn ládùúà ẹni tó jẹ gbèsè, gbèsè àlùkáwà ní gbèsè owó, gbèsè lóníranran, wọn ní kọ́lọ́run bá kọ́ bá wọn san. Àdúrà wo là á máa ṣe tọ́lọ́run fi bá ní san gbèsè bá níbi ṣe kọ́ wa sallallahu alayhi wa sallam?
Bisimilahi rahman rahim. Àdúrà yìí ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam ní ó kọ́ wa pé kí a máa ṣe nígbà tí ẹrù gbèsè bá fẹ́ pààyàn, kọ́lọ́mọba àlekè ọlá kó bọ́ńkálùkù san gbèsè rẹ̀. Àdúrà yẹn lọ báyìí wípé Allahumma kfini bihalalik.
Allahumma kfini bihalalik.
An haramik.
An haramik.
Wagnini bifadlik.
Wagnini bifadlik.
Amma siwak.
Amman siwak.
Allahumma kfini bihalalik.
Allahumma kfini bihalalik.
An haramik.
An haramik.
Wagnini bifadlik.
Wagnini bifadlik.
Amma siwak.
Amman siwak. Ọlọ́run sẹ́yìn lẹ́sàrí. Naam. Ẹ ti wọlé o.
Wa aleykum salaam wa rahmatulah.
Naam. Kí ni ìbéèrè yín sà?
Orúkọ mi ní Abdulrahman láti Pápẹ́lẹ́ Olómi Akademi.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Ẹ dákun, Magribi lèèyàn fẹ́ san, èèyàn wá fẹ́ jọlá jẹ̀mọ́, èèyàn fẹ́ tó lẹ́yìn wọn fún ìṣá yìí.
Síyàn lè bá wọn ṣe. Ọlọ́run.
Èèyàn jẹ asri, èèyàn wá fẹ́ jọlá jẹ̀mọ́ Magribi, bó sẹ́yìn lè tó lẹ́yìn wọn náà kí ẹ dákun, ó dàrú lójú mi ẹ dákun.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Àwọn bàbá wọn bá níyànjú rẹ̀.
Tí a bá rí àwọn kan tí wọ́n sọ wípé a lè ṣe bẹ́ẹ̀, a lè ṣe bẹ́ẹ̀. So ẹn tí bàbá wa Uthaymin tó sọ, kọ́lọ́n bá ní kẹ́ wọn kó bá ní gẹ̀ wọ́n ni wọ́n sọ ohun.
Rahimahullah.
Ẹn tó jẹ gbèsè Magrib ó lè san lẹ́yìn àwọn tí wọ́n ń kí ìṣá ìníjàmá tí ó sàlámà lórí rákà mẹ́ta tiẹ̀. Bàbá Uthaymin faramọ́ pẹ̀lú ẹ̀rí.
Wa aleykum salaam wa rahmatulah. Kí ni ìbéèrè yín sà?
Orúkọ mi ni Yusuf láti jẹ́ ọgbọ́n.
Naam.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé nípa àwẹ̀ gbígbà.
Tayyib.
Ǹjẹ́ tí èèyàn bá ti gbọ́njẹ sílẹ̀ ní òru,
Naam. Ẹ wá síra torí àsìkò.
tí wọ́n jẹ́ bí 25 after 5 méjì, ǹjẹ́ ó sì lè gbà wẹ́?
Tọ́ Ustaz Scale.
N tó dáa jù ni pé kí ó fi ilẹ̀ kó má jẹ mọ́. Ìwọ̀n bíi tó bá ti bọ́ọ̀nù yẹn kó máa bá a lọ, Ọlọ́run ó gbà fún níjọsìn. Tó bá tún lé ń jẹ́ lẹ́yìn ìgbà tó ti máa àmọ̀dájú yẹn, ọjọ́ sanu Ramadan nìyẹn. Wallahu ta'ala a'lam.
Tó bó ṣe jẹun láti gbọ́ wọn, Ọlọ́run bá ní san yín lẹ́san olóore o. Ẹnìkan pè láti France, wọ́n lásìkò táwọn wà yìí pé bíi 24 hours wọ́n ní lòrùn òní fi ń mú níbẹ̀. Wọ́n wá nítọ̀ bó làwọn ó ṣe máa sínú bàbá.
Ẹ̀yin ni ẹ bá ní dáhùn rẹ̀. Dáhùn rẹ̀ ò sí lọ́dọ̀ tèmi.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Nínú wáàsí yín náà mo ti gbọ́. Ní tá a ṣe ni wípé àwọn ìlú tí bá ń bẹ nítòsí ìlú ibi tí a bá wà yẹn, àsìkò bá tí a bá ń sínú àsìkò ń gángan ńlá wọn náà ńlá sínú òun náà ni a sì jẹ sàárì sí kọ́lọ́ọ̀bá kó gbà ní ẹ̀sìn fún wa. Bí yóò ṣe máa ní alẹ́ yìí ò ní àṣírí hàn pẹ̀lú ògo Ọlọ́run tó bá tó di ní ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba a máa tẹ̀ sí iwájú. Bákan náà àdúrà a máa mú wá tí ò ní tẹ̀tì, so tiwa ní tiyín, tẹ̀yìn náà ní tiwa títí ọdún mẹ́jọ tí a pàdé. Mo kí àwọn bàbá ẹkú wa tó tóni láti àtàárọ̀, Ọlọ́run jẹ́ kẹ́ balẹ̀ láyọ̀ àti àlàáfíà ara. Ustaz wa Hiskil, Ọlọ́run jẹ́ gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà ara, kọ́lọ́mbà ní kọ́ sínú mizani hasanati yín. Èmi ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam, Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, olóòtú mi ní Alhaji Tahir Imam Abolade, ẹni tí ń gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa kété pé nílé òní Adéwálé Ọpẹ́yẹmí. Títí ọjọ́ mẹ́jọ náà, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.